QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tó gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ẹ jẹ́ ká máa kí n pé ẹ tún kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3, ẹ kú àfi ọmọnìyàn ṣe, òun náà ni a máa kíra wa o, nítorí pé lọ́jọ́ tó lówó ń gba owó, tí aláṣọ ń gba aṣọ, ǹjẹ́ ẹ mọ̀ pé ìfẹ́ tí àwa ní sí àṣà àti ìṣe Yorùbá òun ló jẹ́ ká máa táwọn yọ ní gbogbo ìgbà. Ẹ kú ilé o, ẹ kú àmójúbà wa o. Quadri Hamzat òun ló kọ mi. Eléyìí tí a gbédé lásìkò yìí ọ̀rọ̀ ni, eléyìí tá a gbédé lásìkò yìí ọ̀rọ̀ ni o. Tá a bá ní kò kì í ṣe ọ̀rọ̀, a kàn ń parọ́ tanra wa jẹ ni. Ṣùgbọ́n kó tó di pé àlejò mi wọlé, kó tó di pé ẹ máa gbọ́rọ̀ lẹ́nu àlejò mi, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé, torí àwọn àgbàlagbà bọ̀ wọ́n ní ewúrẹ́ tó wọlé tí ò kágò ó dẹran àmúso, àgùntàn tó wọlé tí ò kágò dẹran àmúso. Ṣẹ̀dẹ̀ rí ní gbogbo àdúgbò téèyàn bá wà, èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ kí àwọn téèyàn bá bá, nítorí pé ń ta abálábà onítọ̀hún ni bàbá. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ní gbogbo ìgbà tá a bá ti dé sórí ètò, kò sí bá a ṣe fẹ́ ṣe, a kì í kó iyán gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, a kì í kó kéré rárá. Ìyẹn ni pé ẹ wà very very important sí iléeṣẹ́ wa, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. A cherish gbogbo ẹ̀yin fáǹsì wa o. Ṣùgbọ́n kó tó di pa lọ, kó tó di pa àtẹ̀wájú, ọ̀rọ̀ méjì kan bẹ̀ tí mo fẹ́ sọ fún wa pé kẹ́ ẹ mọ́ gbàgbé. Alákọ̀ọ́kọ́ ni pé YouTube channel wa tuntun tá a sọ fún yín, a dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe síbẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti subscribe síbẹ̀, àwọn olóṣèlú ti bẹ̀rẹ̀ campaign wọn, rally Yorùbá Nation náà ń bọ̀. Ṣẹ̀dẹ̀ rí àwọn nǹkan méjèèjì yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa mi ìgboro tìtì ní ilẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tá a fi rò pé YouTube channel tuntun eléyìí tá a ṣẹ̀ sí yẹn, òun la fi máa ṣó ọ̀pọ̀lọpọ̀ àwọn kùdìẹ̀kudiẹ àtàwọn nǹkan dáadáa tó bá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lásìkò campaign, lásìkò rally àwọn Yorùbá Nation. Ìdí nìyẹn tá a fi ní tó o bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá tó o ti subscribe sórí YouTube channel wa yẹn, ẹ bá wa lọ síbẹ̀, ẹ subscribe sórí ẹ̀. Ẹ̀ ń béèrè pé orúkọ wo lẹ máa wá lórí YouTube. Ok, ẹ̀yin ẹ̀ kàn lọ sórí YouTube, ẹ rọra search fún orúkọ wa QH Media TV. Ìyẹn lórúkọ channel wa tuntun, QH Media TV. Ibẹ̀ lẹ́ẹ̀tì máa rí gbogbo àwọn nǹkan tuntun tuntun. QH Media TV. Ẹ ti rí kíní pupa kan tó fi máa kọ subscribe, ẹ click lórí subscribe. Tẹ bá dẹ̀ ti subscribe tán, ẹ wá pọ̀ tó yín bí fóònù yín báyìí, ẹ ti rí notifications. Ẹ click lórí notification button, ẹ wá make sure pé all lẹ gbọ́ wọlé. Ìyẹn ni pé gbogbo nǹkan tá a bá ti upload, bó bá ṣe ń bọ́ lẹ́gbẹ̀ẹ́ bí àpò ẹ̀wà náà lẹ́ẹ̀mọ́ rí. Lẹ́ẹ̀kan sí, YouTube channel wa tuntun fún gbogbo ẹ̀yin tí Quadri Hamzat, QH Media TV, òun lórúkọ tuntun tá à ń lò lórí YouTube. Ẹ lọ tẹ̀ síbẹ̀, QH Media TV, òun lórúkọ channel wa tuntun. Ẹ subscribe síbẹ̀, kẹ́ ẹ dẹ̀ click lórí notification button. Ó tán o, ẹ̀yin náà ti darapọ̀ máwọn èèyàn nìyẹn o. Kí nìkan tá a gbé dé? Ọ̀rọ̀ bàbá Adébóyè ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa bàbá Adébóyè, à ń sọ̀rọ̀ nípa àgbà wòlíì, àbí kí n sọ pé àgbà ìránṣẹ́ Ọlọ́run. À ń sọ̀rọ̀ nípa ìránṣẹ́ Ọlọ́run torí pé yàtọ̀ sí pé bàbá Adébóyè jágbàlagbà, wọ́n tún jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n dẹ̀ jẹ́, wọn kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run kékeré. Wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé ó nílé ìjọsìn káàkiri káàkiri káàkiri. Bàbá yìí kò fẹ́ẹ̀ sí ẹni tí wọ́n mọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n mọ̀ọ́yàn, wọ́n lówó, wọ́n níjọ rẹpẹtẹ, ìjọ wọn tóbi. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan ló jà rìnrìn tí àwọn èèyàn sọ síta. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ kan ló jáde o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́.
Ẹ̀ ń dè é, àwọn ọ̀rọ̀ kan ló jáde nípa bàbá Adébóyè. Ṣé mo sọ fún pé bàbá Adébóyè ìránṣẹ́ Ọlọ́run lèmi mọ̀ wọ́n sí? Èmi ò ń ṣe Christian o, ṣùgbọ́n ìránṣẹ́ Ọlọ́run ni mo mọ̀ wọ́n sí. Ẹni tó níjọ rẹpẹtẹ, toríṣiríṣi àwọn pastors tó wà lábẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ state ní Nàìjíríà àti ní ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè káàkiri àgbáyé. Ìṣẹ̀lẹ̀ tí mo wá ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ bàbá Adébóyè, wọ́n ní bàbá Adébóyè pààyàn o, wọ́n sọ pé wọ́n jí owó o, wọ́n sọ pé bàbá Adébóyè gbàyàwó ń yàwó, wọ́n ní bàbá Adébóyè lùyàn jìbìtì. Bọ́ ṣe mọ̀ pé tí àwọn ọ̀rọ̀ kan bá ń lọ nígboro nígboro nígboro, ní lábẹ́nú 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 lábẹ́nú, ọ̀rọ̀ kò nílé, ibi tó bá ti bá wa náà láti máa ń sọ. Nínú ọ̀rọ̀ táwọn èèyàn wá ń sọ kiri, àwọn èèyàn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá ni wọ́n fi ìfẹ́ hàn sí olóyè Sunday Ìgbòho, tí wọ́n dẹ̀ gbéra tí wọ́n lọ kí Sunday Ìgbòho ní Kotonu. Nígbà tí wọ́n mú àwọn àpẹẹrẹ wá, wọ́n fi Professor Wọlé Ṣóyínká, wọ́n fi wọ́n ṣe àpẹẹrẹ pé Professor Wọlé Ṣóyínká náà àgbàlagbà làwọn náà ní area tí wọ́n dẹ̀ dì mú. Wọ́n ní Professor Wọlé Ṣóyínká, bàbá yìí náà ń ṣe dáadáa ní field ẹ̀. Wọ́n ní kí ló wá dé? Àwọn rí i pé bàbá Adébóyè wọ́n tiẹ̀ sọ nǹkan kan gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí Yorùbá. Ọ̀rọ̀ táwọn èèyàn sọ kiri ni mò ń sọ fún yín yìí o. Ìdí tí mo ṣe ní àlejò lórí ètò nìyẹn. Ìdí tó fi jẹ́ pé a gbọ́dọ̀ discuss ẹ̀ lórí ètò nìyẹn pé ah, wọ́n ní ṣe bí bàbá Adébóyè gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ó yẹ káwọn náà lo ipò tí wọ́n wà láti lọ yọjú sí ọmọ wọn Sunday Ìgbòho ní Benin. Mo á ṣàlàyé, mo ní bàbá Adébóyè kọ́ ló bí olóyè Sunday Ìgbòho. Wọ́n wá ní bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni kò ń ṣe bàbá Adébóyè ló bí Sunday Ìgbòho, ṣùgbọ́n tá a bá ti ní àgbàlagbà, àgàgà ẹni tó lọ́n fi sí ipò pàtàkì tó jẹ́ Yorùbá, tó tún wá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, wọ́n ló yẹ kán ti gbégbèsè, torí pé lára ọmọ náà ni wọ́n máa ka olóyè Sunday Ìgbòho kún. Ok, mo ní tó bá rí bẹ́ẹ̀, mi ní dá ọ̀rọ̀ yìí sọ. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò mi.
Ẹ ṣé olóòtú, ẹ kúlé, ẹ káàsán.
A kú ọjọ́ méjì jọ́ mẹ́ta.
Àwa nìyẹn o, olóòtú.
Ẹ kú àti ojú òní tì yín.
Àwa nìyẹn. Àmì Ọlọ́run.
Ẹ kí gbogbo àwọn fáǹsì yín kó tó di pé a wọnú ọ̀rọ̀ tàsìkò yìí lọ.
Ọpẹ́ pàtàkì fọlẹ́dùmarè, àjúbà Ọlọ́run, àdẹ̀tújú bí èèyàn, àjúbà gbogbo ojú tó ń wò wá. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń tì wá lẹ́yìn, tí wọ́n ò jẹ́ kójú tì wá. Wọ́n ṣe o.
Àwọn tó ń tì wá lẹ́yìn tí wọ́n jẹ́ kójú tì wá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, àwọn tí wọ́n dẹ̀ tún support wa náà, ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn náà.
Àtúndùpẹ́ lọ tiwọn náà.
Torí àwọn náà ló ń jẹ́ ká tún máa múra sí i.
Láti ok.
Bẹ́ẹ̀ni.
Ok.
Wọ́n ní kọ́tà máa yọ̀ wá, kọ́tà máa yọ̀ wá. Tọ́ta ò bá yọ̀ wá, báwo la ṣe fẹ́ Kí ló dé tá a fi fẹ́ káràmásìkí nǹkan tá à ń ṣe?
Àfi kọ́tà yọ̀ wá.
Àfi kọ́tà yọ̀.
Ká lè bá a sáré.
Ká lè bá a sáré. Bẹ́ẹ̀ni. So kò sí kéèyàn má lọ tà, kò sí kéèyàn má lọ rẹ̀. So eré kéèyàn má ṣubú fọ́tà yọ̀ náà lèèyàn máa sá.
Lèèyàn máa máa sá.
So ìtorí ẹ̀ náà la ṣe tún wá ń dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀tá náà pé wọ́n ṣe tó lè tó ń jẹ́ ká tún máa já káràmásìkí eré sísá. Ọpẹ́ ni fún gbogbo wọn lápapọ̀. Gbogbo èèyàn náà ló ti mọ orúkọ mi, Babájídé ọmọ Balógun ni, tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
Ẹ̀rù bà mí, mo ṣe bẹ́ẹ̀ fẹ́ ní Babájídé Sanwó-Olú.
Ah, Sanwó-Olú kẹ́ ẹ fi Sanwó-Olú lẹ́kọ̀ọ́ máa ṣe tó ń ṣe o.
Kọ́ máa Sanwó-Olú lọ o.
Bẹ́ẹ̀ni. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo wọn. Ẹ ṣé, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, gbogbo bí tẹ̀lé.
Ẹ ṣeun. Ẹ̀yin, ọ̀rọ̀ kan ló ń gbòòrò, ọ̀rọ̀ kan ló ń gbòòrò ayé.
Ẹ jẹ́ ń wò.
Ọ̀rọ̀ tó dẹ̀ ń lọ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé bí mo ṣe gbọ́ ọ́ shock mi o, n lè parọ́ fún yín, ọ́ shock mi. Àwọn èèyàn fi ẹ̀sùn kan bàbá Adébóyè. Lóòótọ́, ibi táwọn èèyàn bá ti ń tẹnubọlẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ káàkiri káàkiri, ṣé ẹ̀dẹ̀ mọ́pá wa ojú tó lé ojú tó kò.
Bẹ́ẹ̀ni o.
Òun là wà bàbá tí a wá gbọ́, àwa rò pé instead kí Quadri Hamzat nìkan mú ìmọ̀ràn wá lórí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ń gbé àlejò wá kájọ discuss ẹ̀. Ojú tẹ̀yin bá fi wò ọ̀tọ̀, ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa náà, ojú tẹ̀ bá fi rí, ẹ fi sọ́ndà comment section, ojú tẹ̀yin náà fi rí ọ̀tọ̀.
Ọ̀tọ̀, bẹ́ẹ̀ni.
Wọ́n ní tàbá ní àwò ọjọ́ ti pé, ọ̀nà ti jìn. Olóyè Sunday Igboho mà ti wà ní Kòtónú sìn wẹ́rẹ́wẹ́rẹ́, ó ti ń súnmọ́dún kan lọ báyìí. A dẹ̀ rí pé lára àwọn èèyàn tó jẹ́ èèkàn nínú ìlú tó gbéra tó lọ kí ń gbà yẹn, yàtọ̀ fọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tí ò lórúkọ púpọ̀, but lára àwọn tá a pè léèkàn nínú ìlú, ká fi Professor Wọlé Ṣóyínká, ká fi wọ́n ṣàpẹẹrẹ.
Bẹ́ẹ̀ni, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Bàbá lọ síbẹ̀, wọ́n lọ kí olóyè Sunday Igboho. Gbogbo aládé mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ Wọlé Ṣóyínká náà, àgbà ni wọ́n. Àwọn èèyàn wá rántí pé ah, bàbá Adébóyè ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, olùṣọ́ àgùntàn ni wọ́n tó ní àìmọye pastors lábẹ́nu. Wọ́n ní ṣé kò lẹ́tọ̀ọ́ kí bàbá Adébóyè kan ti gbéra kán náà lọ ṣàbẹ̀wò sí Sunday Igboho ní Kòtónú? Ẹjẹ́ àmọ́rọ̀ yìí láti bẹ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé olótú, ẹ ṣé olótú. Ẹ ti mọ̀ wá pé àwa ń tiwa, bí àbárí a lè sọ, torí àwọn òun ṣe pé dàyí pọ̀.
Mọ́ yìí.
Mọ́ yìí.
Bí ìgbà téèyàn da ráìsì àtẹ̀wà àtòkúta mọ́ra wọn.
Mọ́ra wọn tó wá ní kọ́ máa ṣà irọ́, àwọn òun ṣe yẹn. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀dẹ̀ fẹ́ fún wa ń ṣẹ́ṣe náà ni, àwa tún máa ṣà fún yín.
Àtúbà yín ṣàlẹ́yọ kọ̀ọ̀kan.
Tá máa gbọ̀n yẹ́bẹ́ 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 fún yín ni, torí iṣẹ́ tiwa ni láti máa jẹ́ kí àwọn èèyàn wa mọ nǹkan tó ń lọ. Lórí ntẹ́ bí mi lórí ọ̀rọ̀ bàbá Adébóyè, bóyá kí ló dé tí wọ́n dá sí Yorùbá Nation.
Dá sí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, kákọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn.
Ok, ká kọ́kọ́ bẹ̀rẹ̀.
Pé wíwà tí wọ́n wà láti Kòtónú, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń gbérùmọ̀ káàkiri pé à ó yẹ ká ti gbọ́ pé bàbá Adébóyè lọ yọjú sólóyè Sunday Igboho ní.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣẹ́rí olè Pásítọ̀ Adébóyè, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe máa ń pè wọ́n, gbogbo wa la mọ̀ wọ́n. Mo ti mọ bàbá yìí sìn is over 30 years tèmi ti mọ̀ wọ́n o.
Tẹ́yìn ti mọ̀ wọ́n nìyẹn.
Tèmi ti mọ̀ wọ́n nìyẹn, tí wọ́n dẹ̀ ti gbéṣẹ́ Olúwa dání, ọ̀nà ti jìn. Gbogbo wa náà la mọ̀ pé ògbóǹtarìgì kan, like èèyàn tó lámìlaka, Tó jẹ́ kókó nílùú Nàìjíríà yẹn lé ní o, nílùú Nàìjíríà o, èèyàn tó lágbára gan ni wọ́n.
tó jẹ́ kókó.
Wọ́n dẹ̀, Ọlọ́run dẹ̀ wá ṣe, Ọlọ́run fi wọ́n sọ̀kalẹ̀ sáàárín àwa Yorùbá tó wọ́n jẹ́ ọmọ Yorùbá pọ́nbélé. Gẹ́gẹ́ bí gbogbo wa dẹ̀ ti ṣe túmọ̀ wọn, wọ́n ní ìjọ káàkiri
Bẹ́ẹ̀ ni.
láti inú ìlú Yorùbá ní Ògùn, Abẹ́òkúta, gbogbo ẹ̀, Ògbómọ̀ṣọ́, Ọ̀ṣun, káàkiri káàkiri, títí tó fi mọ́ ilẹ̀ Ìgbò. Wọ́n ní branches débẹ̀, títí tó fi mọ́ ilẹ̀ àwọn Haúsá, àwọn yánmírín lọ́hùn, wọ́n níbẹ̀, títí mọ́ ìlú tá a wà yìí.
Níbí gan.
Níbí. Mi ò mú pé àkàyè Redeem tó wà nínú ìlú yìí is over 500 plus branches tó ní nínú ìlú yìí.
Ọ̀pọ̀.
So èèyàn tó lágbára tó jẹ́ pé kì í ṣe ní Nàìjíríà nìkan, ní all over the world ni.
Ní bàbá ti lọ́ ti mọ bàbá. So tá bá ń sọ wípé tí wọ́n bá sọ wípé kí ló dé tí wọ́n ṣe gbéra lọ wo Olóyè Sunday Igboho, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ṣẹ́rí Alhaji, ṣé ká sòótọ́ ọ̀rọ̀?
Ẹ jẹ́ á sọ.
Sòótọ́ ọ̀rọ̀ dé ká sọ.
Ẹ jẹ́ á sọ.
Torí pé à ń tẹ̀lé Olóyè Sunday Igboho, à ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, à dẹ̀ ń jà, à ń jìjàgbara fún Yorùbá Nation. Ìyẹn ò ní ká rò tán lẹ̀ ká má sọ o. Ìyẹn ò ní ká rò tán lẹ̀ rárá ká má sọ. Mi mọ̀ bí ẹ rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sí Pásítọ̀ Adébóyè nígbà kan.
Ìṣẹ̀lẹ̀, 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 ìṣẹ̀lẹ̀.
Ìṣẹ̀lẹ̀ pọ̀ tó ti ṣẹlẹ̀. Àmọ́ ó dà of recent tí yẹn ṣẹlẹ̀, bóyá ó ti gbọ́dún kan náà.
Ṣé Tàbí ìṣẹ̀lẹ̀, ìṣẹ̀lẹ̀.
Nípa ọmọ wọn tó kú.
Ah, mo rántí, mo rántí, yes, bẹ́ẹ̀ ni, mo rántí.
Nípa ọmọ wọn tó kú ńgbà kan.
Mo rántí, mo rántí.
Kọ́lọ̀ ń dẹlẹ̀ fẹ́ ni rẹ̀.
Àmín. Ah, ó ti ẹ̀dùn àwọn èèyàn gbà yé.
Ó dùn Ó dùn àwọn èèyàn.
Ṣé ẹ mọ̀ pé kò easy?
Ó dùn àwọn èèyàn, bẹ́ẹ̀ ni.
Àgbàlagbà ọmọ.
Bẹ́ẹ̀ ni, kì í tún ṣe ọmọ kékeré.
Bọ́mọ tuntun gan kú lọ́wọ́ èèyàn gan, yóò dùn yàn.
Èèyàn ọmọ oyún oṣù 9, kọ́lọ̀ ṣàánú, kọ́lọ̀ má jẹ́ sọ di ohun tó ń gbé jù sí gbó.
Bẹ́ẹ̀ ni. Ṣé ó ní nǹkan tẹ́ fẹ́ fà yìí lórí ìṣẹ̀lẹ̀ yìí?
Bẹ́ẹ̀ ni, ìṣẹ̀lẹ̀ yẹn tó ṣẹlẹ̀ yẹn, tá bá rántí dáadáa, ó fi Pásítọ̀ Adébóyè gan.
Ó fi wọ́n, bẹ́ẹ̀ ni.
Fi wọ́n gẹ́gẹ́ bíi pé àgbàlagbà ọmọ.
Bẹ́ẹ̀ ni. Ọmọ la fi sọ pé kódà kíyàwó yẹn lóyún gan, kóyún bàjẹ́, yóò dùn yàn.
Bẹ́ẹ̀ ni.
Ká tó wá sọ didi ọmọ tó ti ń lọ káàkiri.
Issue tó ṣẹlẹ̀ ńgbà yẹn, gbogbo èèyàn lọ lọ́tún ló sì tọ́ lọ kí bàbá Adébóyè.
Bàbá,
Àwọn tí wọn ò lè lọ, wọ́n send message. Àwọn tó yẹ pé kálukú ṣáà
Wọ́n gbìyànjú.
Wọ́n gbìyànjú nítorí kálukú lè ṣe. Ǹjẹ́ mi mọ̀ bóyá ẹ mọ̀ àbẹ́ ẹ rántí àbí ẹ mọ̀ pé ṣé Olóyè Sunday Igboho náà lọ kí wọ́n gbà yẹn náà?
Rárá, ṣe ń pè lásìkò gbà yẹn ni Olóyè Sunday Igboho ni wọ́n agitate tán, struggle gan káàkiri fún kinní yẹn.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀rọ̀ kan jáde ńgbà yẹn pé Olóyè Sunday Igboho, ṣé wọ́n lọ, kí ló dé tí wọ́n ò ṣe lọ kí bàbá Adébóyè? Ọ̀rọ̀ kan, mi mọ̀ bóyá ẹ máa rántí àbẹ́ ẹ máa mọ̀.
Ṣé láàrin bàbá Adébóyè àti Olóyè Sunday Igboho?
Olóyè Sunday Kì í ṣe pé láàrin wọn, nígbà tí wọ́n béèrè lọ́wọ́ Olóyè Sunday Igboho pé ṣé kí ló dé tí wọ́n ò ṣe tí ì lọ kí bàbá Adébóyè?
Ok, ẹ rán mi létí.
Olóyè sọ nǹkan kan gbà yẹn.
Ẹ ṣáà wò.
Olóyè Sunday Igboho ní ṣé bàbá Adébóyè, ṣé wọ́n ń support Yorùbá Nation ni?
Ẹ bẹ́ẹ̀ ni, àmọ́ Olóyè Sunday Igboho ti wá later apologize pé ká má bínú.
Ẹ wọ́n ti apologize. Ṣé mọ̀ Ọ̀rọ̀ yẹn dàbí ẹyin ni.
Wọ́n ti ní ká má bínú gbà ẹ tí.
Tó bá ti túká,
Àbí pé tó bá bọ́ọ̀lẹ̀ tó tú.
Tó tú. Minus one ní ẹni tó dẹ̀ lóòótọ́, èèyàn lè ní ẹyin tó pọ̀, àmọ́ ọkàn yẹn máa wà nínú ẹyọ kan téèyàn lose yẹn. Tó wá fi ó wá jẹ́ kí n padà sórí pé ọgbẹ́ ọkàn ló máa jẹ́ fún bàbá Adébóyè. Lóòótọ́ wọ́n ti apologize, Olóyè Sunday Igboho ti apologize, but kò yẹ kí Olóyè Sunday Igboho sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ok, làwọn náà dẹ̀ ti realize pé táwọn sọ̀rọ̀ dáa, wọ́n dẹ̀ ti gbàgbé, wọ́n ti mọ́kàn kúrò mọ́.
Kò wá yẹ kí olóyè kò sọ̀rọ̀ ńgbà yẹn. Ó wá possible kó jẹ́ ọgbẹ́ ọkàn náà ló sì wà nínú bàbá Adébóyè. Ó jẹ́ pé tí kò jẹ́ kí bàbá Adébóyè
Pé bóyá lára, pé bóyá ọ̀rọ̀ yẹn tán náà gbé sọ́kàn.
ọ̀rọ̀ táwọn náà gbé sọ́kàn.
Ọ̀dọ́ Olóyè Sunday Igboho ti apologize tán dẹ̀ ti ní ká má bínú.
Bẹ́ẹ̀ ni. So wípé bàbá Adébóyè ò wá tí ì lọ wo
Olóyè Sunday Igboho níbi tí wọ́n wà.
Ó ní bá nínú. Ó ní bá nínú. Ó dẹ̀ jẹ́ lóòótọ́ kò ń ṣe nǹkan tó jẹ́ pé ó yẹ kí gẹ́gẹ́ bí Pásítọ̀ Adébóyè ṣe wà, ó yẹ kó ti lọ kí wọn lóòótọ́.
Torí pé olùṣọ́ àgùntàn ni wọ́n.
Olùṣọ́ àgùntàn ni wọ́n.
Tàbádẹ́ sọ pé olùṣọ́ àgùntàn, kì í ṣe pé àgùntàn tí ẹran tá à ń jẹ ni wọ́n ń kó kiri, àwọn èèyàn náà ni.
Àwọn èèyàn náà lọ ń dà lọ
Pé at least ìkan lè rò pé ìkan lára àwọn ọmọ tó jẹ́ kókó ńlẹ̀ Yorùbá.
Kókó lẹ̀ Yorùbá, thank you. Ibi tí mo mọ̀rọ̀ lọ gangan nìyẹn pé òun ní nǹkan ṣẹlẹ̀ sí i.
Ẹni tó bá sì ṣe nǹkan tó dùn yẹn lénìí, ó lè ṣe tó dùn mọ́ yẹn tó bá dé lọ́la.
Bẹ́ẹ̀ ni. So ní ibi ìrírí tèmi, like ojú tèmi fi wò ó gangan, tèmi fi rí i pé nǹkan kan sì wà lọ́kàn bàbá Adébóyè ní ó sì jẹ́ kí bàbá Adébóyè lọ.
Ok, tó ń dàjẹ́ pé bóyá wọ́n gbé nǹkan sọ́kàn.
Wọ́n gbé So ó possible kò jẹ́ ọ̀rọ̀ yẹn. Mi ò sọ pé òun ni o.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ̀yin kàn ń sọ pé pẹ̀lú ìwòye tiyín.
Ó possible Bẹ́ẹ̀ ni, ó possible kò jó òun ni ó wà lọ́kàn bàbá Adébóyè, because olóyè náà ṣe wọ́n bùkù fún wa gan, because mi ò believe pé irú ọ̀rọ̀ yẹn jẹ́ ó yẹ kó jáde látẹnu wọn rárá. Kò yẹ kó jáde àtọ́.
Ṣùgbọ́n ká dúpẹ́ pé wọ́n tiẹ̀ ti apologize.
Wọ́n ti apologize. So n tó kọ̀ máa tèmi kọ̀ máa rí láàrin yẹn ju pé kí wọ́n jẹ́ kí so far tí wọ́n ti tọ́ ti lè mọ̀ wípé olóyè Pastor Adébóyè pé wọn ò tí wà, àwọn náà lè put court through wọn.
Ìyẹn Pásítọ̀ Adébóyè.
Bẹ́ẹ̀ ni.
Ok. Bó tiẹ̀ jẹ́ bó tiẹ̀ jẹ́ pípé.
Wọ́n lè put Bó tiẹ̀ jẹ́ pípé.
Ẹ̀yẹ yẹn, dákun, ìdí tí mo ṣe fẹ́ kẹ́ bá wa share program yìí dáadáa ni pé ẹ jẹ́ kí program yìí kan bàbá Adébóyè náà lára gẹ́gẹ́ bí àgbàlagbà ńlẹ̀ Yorùbá, ká náà gbégbèsè, ká gbégbèsè ẹni tó ṣe tó dùn ni lénìí.
Kì í dẹ́ ṣe dandan pé kó jẹ́ pé bàbá Adébóyè support Yorùbá Nation. Kò yẹ kó jẹ́ dandan pé bàbá Adébóyè support Yorùbá Nation àbí wọ́n máa ṣe dáadáa séèyàn, So, kì í
Kó tó di pé wọ́n máa ṣe dáadáa sí Olóyè Sunday Igboho. Torí Professor Wọlé Ṣóyínká ta ni wọ́n lọ síbẹ̀, wọn àkókò fìgbà kankan declare pé bóyá wọ́n gbé bánà Yorùbá Nation lọ́wọ́ báyìí.
Yorùbá Nation làwọn support Àbí wọ́n Nàìjíríà.
Ṣùgbọ́n wọ́n nífẹ̀ẹ́ sí Sunday Igboho fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, ọ̀rọ̀ ńlá gbà lẹ sọ yìí. Ṣùgbọ́n gbogbo àwọn tó wájà àwọn ọmọ ìjọ Redeem, ṣé a lè sọ pé bóyá tọ́lá àwọn èèyàn sọ pé tí bàbá bá ti èrò débẹ̀, ṣé bóyá ká rà àwọn church members tó jẹ́ pé wọ́n lè ràn bàbá létí pé bàbá, ṣé ẹ gbàgbé pé ìkan lára àwọn ọmọ yìí tó ń jà fúnlẹ̀ Yorùbá, ṣé palẹ̀ wọ́n ní ṣé kò yẹ kí church member bóyá wọ́n tiẹ̀ ti lè rán wọn létí àbí?
Any point ń bẹ yẹn. Ẹ ṣe tí wàá rí ojú ṣe rí ojú mi tèmi tó wá fi tú wò lélẹ́yìí o. Lẹ́nu ọjọ́ mẹ́ta ìṣàgbúrò bàbá Adébóyè rárá ṣá.
Bàbá rárá, ọ̀rọ̀ ní tó ń sọ wọ́n kàn mẹ́lò ni àti nínú politics ni o àti
àti gbogbo ẹ̀. Àmọ́ tí bàbá gbé dání lọ́wọ́ yìí o.
Tán fi forí pamọ́.
Tó fi forí pamọ́. Then ẹ jẹ́ ká wá rò dáadáa pé ẹ má jẹ́ ká wá tún bú wọn jù.
Àti ẹ̀bú wọn.
Àbí ká.
Ìmọ̀ràn la kàn fún wọn.
Bẹ́ẹ̀ni.
Tọ́ra àtó láti bú wọn.
Bẹ́ẹ̀ni, so ẹ má jẹ́ ká wò ó pé ká fi ṣe ẹ̀sùn sí wọn lọ́kàn pé sí wọn lẹ́sẹ̀ pé bóyá kìíní. Ẹ jẹ́ ká wò ó pé bóyá àwọn náà ní ìpèníjà kan àbí mi táwọn náà ń face lọ́wọ́ báyìí báyìí.
tí wọ́n face.
Nípa tàwọn ọmọ ìjọ, a sí ńbẹ̀.
Àwọn church members Àmọ́ tó ń ṣẹlẹ̀.
Àmọ́ tó ń ṣẹlẹ̀. So a lè sọ bóyá àwọn ọmọ ìjọ wọn náà, bóyá wọ́n rán wọn létí àbí wọ́n rán wọn létí.
Ok, tọ́ra àsìnbẹ̀.
Bóyá wọ́n ṣí wọn létí àbí wọ́n ṣí bàbá létí.
Ok, ẹ̀yìn ìròyìn kan àbẹ́ tí pé ẹ bá wa dá sí o. Ṣé ẹ gbọ́ nípa ọ̀rọ̀ Ìgàngán ọjọ́ sí tí olóyè Sunday Ìgbòho lọ? Ṣe é rántí lásìkò tó lóye lọ sí ìlú Ìgàngán Tán fi lọ bá Sẹ́ríkì Fúlàní ńbẹ̀ pé àwọn ò fẹ́ ìjínigbé mọ́, àwọn ò dẹ̀ fẹ́ ìpànìyàn mọ́.
Ìlú Ìgàngán.
Ṣé ẹ pé láfítà tó lóye Sunday Ìgbòho kúrò ńbẹ̀, ẹ rí i pé a rí gbọ́ wípé àwọn agbébọn tó padà wá sílùú Ìgàngán yẹn tán tó wá pa àwọn èèyàn. Ìròyìn tó wá dà bẹ́ẹ̀ tí mo fẹ́ kẹ́ ẹ dá sí lónìí ni pé ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ pé àwọn agbébọn wọ́n tún ti ya wọ àgọ́ ọlọ́pàá, wọ́n tún pa DCO àti ẹnìkan nílùú Ìgàngán. Ẹja fojú inú wò wọ́n láwọn agbébọn tó ti wá sílùú Ìgàngán báyìí báyìí, wọ́n tún ti wá tún ṣọṣẹ́ fúngbà kẹta.
Ní ìgbà kẹta.
Báyìí báyìí, ìròyìn tó ń tẹ̀ mí lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kódà àwọn BBC Yorùbá gan ti ná gan story tá à ń sọ yìí. Wọ́n láwọn agbébọn wọ́n tún ti ya wọ àgọ́ ọlọ́pàá ni wọ́n tiẹ̀ wá lọ this time around. Wọ́n pa ọ̀gá ọlọ́pàá kan bí àtẹnìkan. Kí lẹ lè rò pé bóyá ó ń ṣokùnfà lílọ sí Ìgàngán lemọ́lemọ́ àwọn agbébọn tó fi dojú sọ ìlú yìí?
Ẹ ṣe olóòtú. Ẹ bẹ́ẹ̀ ṣe ló ń wọlé yàjóyàjó yìí, ibi tó tẹ̀ tó wá ṣẹlẹ̀ sí ẹ kò dùn mọ́ mi nú gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, àmọ́ dùn mọ́ mi nú gẹ́gẹ́ bí agitator Yorùbá Nation.
Ẹ tọrọ yìí sọ kò yé mi.
Kò dùn mọ́ mi nú gẹ́gẹ́ bí
Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara.
Ẹlẹ́ran ara, gẹ́gẹ́ bí èèyàn.
Kò dùn mọ́ yín nú.
As human feelings. Kò dùn mọ́ mi nú.
Pé ẹ̀mí èèyàn bọ́, kò dùn mọ́ yín nú.
Kò dùn mọ́ mi nú, but ó dùn mọ́ mi nú gẹ́gẹ́ bí agitator torí ibi tó ṣẹlẹ̀ sí.
Ẹ wá bá mi tú ọ̀rọ̀ méjèèjì, ẹ bá ń ṣàlàyé ẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ kó yé wa.
Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara.
Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara ọ̀tọ̀.
Ọ̀tọ̀.
Gẹ́gẹ́ bí agitator ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ẹ̀mí èèyàn tún ti bọ́. Tàbá dẹ̀ wò lọ, tàbá wò bọ̀, ẹ̀mí ọmọ Yorùbá ló bọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Táwa láwa ta ni àwọn agbébọn tó wọlé yìí? Àwọn Fúlàní náà ló Torí Yorùbá ẹgbẹ́ wa ò lè gbé ìbọn kó lọ pa kó lóun fèsì kínní.
Àwọn Fúlàní.
Àwọn Fúlàní yìí náà ni. Ọmọ Yorùbá wọ́n tún ti ṣe wọ́n lọ́ṣẹ́ báyìí sí. Gẹ́gẹ́ bí agitator tí mo ní, inú mi dùn pé ibi tó ṣẹlẹ̀ sí, àwọn òun náà ló ń support àwọn Fúlàní. Àwọn ọlọ́pàá náà wà lára àwọn tí wọ́n tó ń kọ̀ sí gbogbo problem tó wà nílẹ̀ yìí. Àwọn ọlọ́pàá wà lára wọn. Ẹ wo.
Lẹ́fi ló dùn mọ́ yín gẹ́gẹ́ bí agitator.
Gẹ́gẹ́ bí agitator. Nítorí ká ní pé àwọn ọlọ́pàá yìí, wọ́n ń fún àwọn agitator, gbogbo àwọn tí wọ́n dìde fún ìdìde Yorùbá Nation, tó ń fún wọn ní full support, tó ń fún wọn ní security tó mókun, gbogbo eléyìí ò ní máa ṣẹlẹ̀ mọ́. Àmọ́ àwọn náà ṣẹ̀ṣẹ̀ ń pé ìjọba làwọn ń ṣiṣẹ́ fún kìnnìkan kìnnìkan. Àwọn tí wọ́n lọ pa yìí sí, wọ́n ń ṣe Yorùbá.
Ẹ mọ̀ tó wá dùn mí lára àfikún ọ̀rọ̀ yín, wọ́n ní wọ́n pa ọ̀gá ọlọ́pàá kan àti afurasí kan tí ó wà lẹ́wọ̀n. Ṣe ń pé ẹni tó wà lẹ́wọ̀n ó ṣẹ̀ náà fi pamọ́ sẹ́wọ̀n.
Lọ́ fi pamọ́ síbẹ̀.
Wọ́n ní wàhálà ìtàláì.
Suspect.
Suspect, wọ́n tó pa òun náà mọ̀ bẹ́ẹ̀.
Wọ́n ló pamọ́ bẹ́ẹ̀ báyìí sí.
Kò bá tiẹ̀ wá bóyá wá jàre o.
Bóyá ó wá jẹ́ṣẹ̀ Àbójẹ̀bi báyìí ń sìn o.
Àgàgà kó lọ jẹ́ pé bóyá lórí ẹ̀sùn tó fi kàn án, bóyá jàre, wọ́n ti pa òun náà mọ̀ bẹ́ẹ̀.
Wọ́n ti pa òun náà mọ́ bẹ́ẹ̀ báyìí sí, case close.
Kí la lè sọ pé ó lè máa fa ìkọlù lemọ́lemọ́ lemọ́lemọ́ sílùú gangan yìí?
Iṣẹ́ rí, òun náà la ṣe ń sọ yìí pé lọ́wọ́ yìí, wọn ò respect Yorùbá mọ́.
Wọ́n respect Yorùbá.
Wọn ò respect Yorùbá mọ́. Òun ló ń jẹ́ kí wọ́n máa ní chance. Then ó ní backing federal government lẹ́yìn fún wọn, ló ń jẹ́ kó lè máa wọ ibi tó bá wù wọ́n nílẹ̀ Yorùbá.
At any time.
At any time. Èyí tí mo yẹ ní ó dùn wọ́n mi nú gẹ́gẹ́ bí agitator again ni pé tó bá ní wọ́n mú Fúlàní kan sìn, ìkan báyìí ló ṣe, nǹkan tí ò dá ló ṣe, ó pààyàn, ó ṣe gbá, ó ṣàwo, wọ́n fà á lé ọlọ́pàá lọ́wọ́. Ibi tí case yẹn mọ as at that moment nìyẹn o.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tẹ́ ẹ parọ́, wọ́n ní tá a bá wí á kú, bá a wí náà ọ̀run là ń lọ. Èmi náà gbọ́ incident kan bẹ́ẹ̀ yẹn lọ́jọ́ kan tí wọ́n ní àwọn Fúlàní wọ́n fi màálù jẹko. Wọ́n wá jẹko wọ inú oko ẹnìkan. Nìyẹn bá ọ̀rọ̀ sádìjà láàrin Fúlàní àtàwọn Yorùbá. Àwọn ọlọ́pàá bá dé, àti Fúlàní àti Yorùbá tó lóko àtàwọn màálù tí ẹ kó jẹko. Wọ́n ní ẹ bá kó gbogbo ẹ̀ lọ sí station. Ṣùgbọ́n wọ́n ní ìyàlẹ́nu sí gbogbo èèyàn, gbà tó di láàárọ̀ ọjọ́ kejì náà bá rí i pé wọ́n ti fi màálù àtàwọn Fúlàní lẹ̀, Yorùbá tó bá wọn jà, wọ́n bá tì mọ́lé.
Jẹ́ gbọ́.
Wọ́n free màálù àti ẹ tó ń kó màálù lọ. Ẹ mọ bọ́rọ̀ yìí bọ̀.
So gẹ́gẹ́ bí wípé tó bá mú ẹni tó ṣẹ̀ culprit lọ sí station torí pé ó ti jẹ́ Fúlàní, ẹ ní gbọ́ case yẹn mọ́. Tẹ́ bá dẹ̀ máa fi mọ̀, wọ́n máa release wọn. Ká ní pé wọ́n ń ṣe ìdájọ́ tó tọ́ àti tó yẹ lórí wọn ni, kò ní máa sí gbogbo kinní yìí mọ́.
Tó jẹ́ pé ìdájọ́ òdodo tó jáde.
Bẹ́ẹ̀ ni, tó ti gbá wọn sẹ́wọ̀n àbí tó jẹ́ pé ikú náà ló yẹ wọ́n, tó pa wọ́n dànù. Àmọ́ àwọn náà, torí rìbá, torí gbogbo nǹkan tó máa gbà, wọ́n á gbà, wọ́n á free àwọn Fúlàní. Òun ni àbọ̀ abá ìwà dé bá wọn sìn. Òun ni mo ṣe ní ó dùn mọ́ mi lẹ́nu.
Gẹ́gẹ́ bí agitator.
Gẹ́gẹ́ bí agitator.
Kò dùn mọ́ yín nú gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara.
So nísìn, a need the security tiwa báyìí sìn, nígbà tó ti ń kọlu security ìjọba.
Àbí tìjọba ṣàtún nìyẹn.
Tìjọba nìyẹn. Àwa need the security tiwa. Báwo dẹ̀ la ṣe máa ṣe security tiwa lẹ́yìn wípé kó yọ̀ǹda wa, kó jẹ́ ká mójútó ààbò ilẹ̀ wa fúnrara wa, because ó dà pé security Nàìjíríà ò tó, security Nàìjíríà ti mẹ́hẹ.
Mi mọ̀ bí abi tí mo mú ọ̀rọ̀ yẹn lọ ẹ̀ǹdẹ̀ ẹ̀ǹdẹ̀.
Kódà bẹ́ẹ̀ ṣe ń sọ báyìí, ọwọ́ ni mò ń jù sí.
Security Nàìjíríà tí ó ti bàjẹ́, òun ló jẹ́ kí Fúlàní ní oríláyà wọ station.
Àbí àgọ́ ọlọ́pàá
Ọlọ́pàá, àgọ́ ọlọ́pàá
nílẹ̀ Yorùbá.
Mi tún mọ, mi mọ́rú nǹkan táwọn èèyàn tún dúró dè tó tún fẹ́ rí. Sódìgbà tó bá ní wọ́n ń já ilé wọ́n àbí wọ́n ń gborí òrùlé wọlé, wọ́n ń pa àwọn èèyàn mọ́nú ilé, ká tó wá believe pé o ó tó gẹ́. Eléyìí wọ́n wọ station wá, wọ́n dẹ̀ ṣe ọṣẹ́ tó fẹ́ ṣe.
Ah, ọ̀ṣọ́ọ̀kì mi gbà mọ́ gbọ́ o ìròyìn yẹn bí mo ṣe ń gbọ́.
Station. So kó jẹ́ kí á dá wà ní final solution káwa lè rí sí ètò ààbò wa tó ti mẹ́hẹ̀ lọ́wọ́ Nàìjíríà.
Wọ́n ní àwọn agbébọn tó ti ṣe ìkọlù sí Ìgàngán ní ìjọba ìbílẹ̀ Ìbàràpá ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
The same gàngán yìí náà.
Ìgàngán. Wọ́n ní ìròyìn tó tẹ iléeṣẹ́ ìròyìn lọ́wọ́ ló sọ pé ní àgọ́ ọlọ́pàá ìlú Ìgàngán ní àwọn agbébọn náà ṣe ìkọlù sí, tí wọ́n sì pa ọ̀gá ọlọ́pàá DCO. Bákan náà ni wọ́n tó pa afurasí kan tó wà ní àhámọ́ nínú ọgbà ẹ̀wọ̀n tó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí i pé lára nǹkan tí olóyè Sunday Ìgbòho dẹ̀ ń sọ,
tó ń jà fún gangan nìyẹn.
lára àwọn ariwo tó lóyè Sunday Ìgbòho dẹ̀ ń parí o.
Áwò.
Kí lẹ rò pé ó lè jọ́nà àbáyọ?
Ṣẹ́rí, ọ̀nà àbáyọ ojú wípé bá ṣe wà yìí, tá a bá fẹ́ máa rìn, tá a fẹ́ máa yan fanda nínú nílẹ̀ wa, kọ́ fún wa láàyè, kọ́ fi wá lẹ̀.
nílẹ̀ wa,
Ó dáa, tí wọ́n bá tẹ̀ tí wọ́n sọ pé bóyá ok fine, wọn ò tí fẹ́ fún òun pé bóyá wọ́n ṣì ń yẹ̀ wò, kọ́ fún Àmọ̀tẹ́kùn, OPC, kọ́ fún wọn láàyè, kọ́ wá jẹ́ kí bàbá wa Sunday Igboho kọ́ síwájú.
Ok.
Ṣé n tí mo sọ yẹn, kọ́ síwájú lórí security Ìgàngán yẹn.
Mo ń gbádùn mo ń gbádùn yín dáadáa.
Mo fi Ọlọ́run ọba tẹ̀lẹ́rìí gbé ọdún 2, ọdún 3 sísìnyìí, ẹ lè gbọ́, ẹ lè gbúrò Fúlàní kankan ṣì ó ṣàṣìṣe kankan bẹ̀ yẹn.
Ah, àmọ́ ẹni tó fẹ́ líìdì náà ló wà ní Kòtónú yìí.
Ẹ àṣẹ rí Kótónú tó wà, kì í ṣe pé bóyá ẹ̀rùjà àbí nǹkan kan, preparation tó ń bọ̀ lọ́nà làwọn náà ń gbáradì báyìí.
Preparation kan tó ń bọ̀.
Nǹkan tó ń bọ̀ lọ́nà. So nǹkan tó ń jẹ́ kí n máa sọ bẹ́ẹ̀ ni pé sẹ́rí security lọ́wọ́ àwọn ọlọ́pàá wa, ọwọ́ àwọn ọlọ́pàá wa ó ti mẹ́hẹ̀ẹ́.
Ó ti mẹ́hẹ̀.
Ó ti mẹ́hẹ̀ẹ́ débi wípé wọ́n ń gbójú gbóyà, wọ́n ń wọ station
Ah, àgọ́ ọlọ́pàá
lọ pa ọ̀gá ọlọ́pàá níbẹ̀.
ọ̀ṣọ́ọ̀kì mi o.
So ẹ wá sọ fún mi, àwa tá a wá járàlú, kí ni èròǹgbà wa lórí ẹni tó fẹ́ wá kọjú tó fẹ́ dáàbò bò wá, nígbà tó yẹ pé wọ́n ti ń kọjú ìjà sáwọn gan tó ti ń pa wọ́n? Ta ló tún kù tó tún fẹ́ dáàbò bò wá mọ́?
Ah,
Wọ́n ti pa gbogbo wọn tán, wọ́n ti pa gbogbo wọn tán pátápátá pátápátá.
nígbà tí ìròyìn ọ̀hún tó tẹ̀ wájú, ó ní ní alẹ́ ọjọ́ ìṣẹ́gun Tuesday, ìyẹn lálẹ́ àná.
Lálẹ́ àná.
Alẹ́ àná.
Kéèyàn wọlé ẹ̀gbọ́n fẹ́ lọ sùn, kéèyàn ẹni tó wà ní night duty kó lóun fẹ́ lọ ṣe night.
Ní alẹ́ ọjọ́ ìṣẹ́gun ọjọ́ 27 àbánàkọ́ ní 27
Bẹ́ẹ̀ ni, àwọn àná náà ni.
oṣù kẹsàn-án ní ìkọlù náà wáyé. Bákan náà ni wọ́n sọ pé Ọlọ́run lọ́mọ yọ DPO gangan. Ìròyìn sọ pé bákan náà ni ìròyìn ní DPO tó jẹ́ inspector tí iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún náà wọ́n lọ fara gbọ́ta o, ṣùgbọ́n wọn ò kú. Ẹni tó wá jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Adéwálé Òṣìfẹ̀sọ, òun ló fìdí ìròyìn náà múlẹ̀ nígbà tí ó ń sọ̀rọ̀ ní àárọ̀ òní.
Èní
Òṣìfẹ̀sọ ní ìwádìí ti bẹ̀rẹ̀, bó ti pé tá a máa gbọ́ náà nìyẹn.
n tó máa ń sú mi gangan nìyẹn.
Ìwádìí ti bẹ̀rẹ̀, ìwádìí ti bẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ náà tí àwọn yóò sì fi ohun tó bá ṣẹlẹ̀ àti tán bá bá bọ̀ wọ́n làwọn ò fi léde láìpẹ́.
Láìpẹ́.
Ẹ sọ̀rọ̀ sáàrin
Láìpẹ́.
láìpẹ́.
Èyí tó ṣẹlẹ̀ nínú gọ̀ngàn bẹ̀, kí la gbọ́ tẹ̀bọ́ ní wọ́n hand over àwọn Fúlàní kan tó mú gbà yẹn jẹ́ ìtọ́ ní wọ́n ṣọṣẹ́ ti Tó ṣọṣẹ́ ti Catholic tí wọ́n kọlù ńgbà yẹn. Ṣé agbúrò investigation kankan mọ́ lórí ẹ̀? Ṣàgbọ́ anything lórí wọn mọ́ báyìí sí?
Àmọ́ irú ìwà báyìí tíjọba ń wù tàbí táwọn ọlọ́pàá, àmọ́ sọlọ́pàá láàpẹ̀ ní àbíjọba.
Àwọn náà níjọba, àwọn náà lọ́lọ́pàá. Torí torí tá a bá lu ọlọ́pàá, ọlọ́pàá máa sọ fún wa pé ìjọba ló ń lù.
Torí a kàn rí pé Má nà mí o.
Torí ìjọba ló Bẹ́ẹ̀ ni.
Bó o ṣe fọwọ́ kàn mí, Buhari lòun náà o. Ǹjẹ́ ẹ gbọ́ lórí ikú ọmọbìnrin kan tí wọ́n ní ó kú sínú BRT lọ lásìkò kan lẹ́kọ̀ọ́? Ǹjẹ́ ẹ rántí?
Bẹ́ẹ̀ni.
Ẹ rántí?
Bẹ́ẹ̀ni.
Ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́ lẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣùgbọ́n gbà táwa tó gbá ìròyìn ìmú ìmú láìpẹ́ yìí, wọ́n ní ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Èkó, wọ́n ní wọ́n ti sún ìgbẹ́jọ́ lórí awakọ̀ BRT, ìyẹn ọ̀gbẹ́ni Andrew Nice, tí wọ́n fi ẹ̀sùn kàn lórí ikú Bámiṣé Àyẹ̀wọlá ní ìlú Èkó. Nígbà tí ìgbẹ́jọ́ tó fẹ́ bẹ̀rẹ̀ ní ọjọ́rú Wednesday lánàá, agbẹjọ́rò ẹni tí wọ́n fẹ̀sùn kàn kò yọjú. Wọ́n ní Bámiṣé ló di àwátì lẹ́yìn tó wọ mọ́tò BRT nígboro Èkó. Òkú rẹ̀ ni wọ́n padà rí lójú ọ̀nà. Ebe ẹ̀gbọ́n gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dùn kéèyàn wà nínú BRT kó dàwátì. Ó fẹ́ kúrò nílé, ó dágbére pé òun jáde. BRT ló wọ̀ tó dàwátì.
Tó dàwátì, mọ́tò ìjọba tún nìyẹn o.
Mọ́tò ìjọba. Ìgbà tí wọ́n máa padà rí òkú ẹ̀ ni wọ́n rí.
Gbogbo nǹkan ìjọba ló ní bá nínú.
Àbí torí pé bá ẹ̀ ń péjọba làwọn náà, ṣé èsì pé bá abẹ náà ní ibà tó nínú?
Báyẹn náà lè ló ń bá wọn báyìí sìn, Aláàjì.
Bá náà ló ń bá wọn. Àmọ́ kinní kan.
Nítorí àwọn fúnra wọn, wọn ò ní wọn ò, Ọlọ́run ṣàánú.
Ah, ọ̀rọ̀ Nàìjíríà yìí mọ̀ lágbára.
Ó ti wá sú wa débi wípé ó dá aláàtí ẹ̀ ṣe mọ́sẹ̀.
Àwọn dẹ̀ láwọn ò gbà pé ṣe tipátipá ni.
Àwọn á ṣe tipátipá. Ọlọ́run á bá wa gbà láìpẹ́ láì jìnnà. Nítorí gbogbo ń tà ń sọ yìí, ẹ̀dùn ọkàn ní pé èèyàn ń kú.
Ó ń do ìbànújẹ́ ni.
Ìbànújẹ́ ni.
Ẹ̀mí.
Ó ń sọnù.
Kódà kò jẹ́ pé àwọn ẹranko gan tí ò bá tí ì tó àsìkò léyà tí ẹ fẹ́ pa àgbò, tó bá kú yóò dùn yàn.
Bẹ́ẹ̀ ni, kì í tún wá ṣe pé èèyàn yẹn kú just normal, wọ́n gbé lọ pa.
Ikú oró.
Ikú oró.
Ẹ wo tàwọn ajínigbé.
Ìyẹn wà ń bẹ, ìyẹn máa.
Wọ́n á gbé yẹn, wọ́n á béèrè ransom. Ìgbà míì gan o tún lè san ransom kankan wù ẹ̀sùn ṣùgbọ́n ìkan nínú tó bí àwọn, wọ́n á lè tó pa.
Aláàjì, ó ní nǹkan kan tí ẹ̀ka ń bẹ̀ ẹ́ ní ìgbẹ́jọ́ ẹni tó wa ọkọ̀ yẹn.
Wọ́n náà tó ti sùn.
Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé tó bá jẹ́ pé Haúsá ló wa ọkọ̀ yẹn àbí Fúlàní ló wa ọkọ̀ yẹn, wọ́n á ti dẹjọ́ yẹn nù.
Wọ́n á ti dànù.
Wọ́n á ti da ẹjọ́ yẹn nù.
Kí ni ibo làṣírí ọ̀rọ̀ Fúlàní kankan yẹn? Ibo làṣírí ọ̀rọ̀ yẹn wà náà?
Ṣe rí àṣírí yẹn?
Ọ̀pọ̀lọpọ̀ gbà mí la máa ń gbọ́, a máa ń gbọ́ ni pé tí Fúlàní bá ní case ní police station báyìí, kẹ́ ẹ tó mọ̀, wọ́n máa dẹjọ́ yẹn nù.
Wọ́n máa dẹjọ́ yẹn nù.
Ẹ tiẹ̀ ní ẹ wo, wọ́n ń pọkùnrin kan, mi ìmọ̀ bọ́yá ẹ lè rántí ọ̀rọ̀ yìí. Wọ́n lọ́kùnrin kan bẹ tó ń terrorize wọn ní ìpínlẹ̀ Ògùn gbà kan. Wọ́n ń pọkùnrin ní Iskilu Wakilu.
Ní Iskilu Wakilu.
Ẹgbọ́n pẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn OPC tó lọ mú, ó ní ìgbà tí ẹ lò lẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó lọ mú Iskilu Wakilu, ó ní ìwà tí ẹ lò àfìgbà tí wọ́n rìnrìn rìnrìn rìnrìn.
Tó lọ mú
Àwọn ààrẹ Gani Adams, àwọn olóyè Sunday Igboho náà, wọ́n rìnrìn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jáde tán. Ǹjẹ́ ẹ̀ mọ̀ pé dìbà ṣe sọ̀rọ̀ yìí, àmọ́ ibi tọ́rọ̀ Iskilu Wakilu.
Iskilu Wakilu, Iskilu dẹ̀ sì wà níbi tí.
Ó sì wà mí, bóyá bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ń jẹ fúra lọ́wọ́ ni.
Ẹ ló ń gbé tọ́kì, ó ń fi tọ́kì lé lórí. Ẹ wá ní kí ọmọ Yorùbá kó máa wò títí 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 títí. Ṣé tó bá pa Yorùbá tán, ta ló fẹ́ ṣèjọba lé lórí? Àwọn Haúsá?
Ẹja máa lọlé, ajẹ́pọ̀ tán lẹ́nu ni ó kù nìkùn, ó tán lẹ́nu, ó kù nìkùn.
Alájì, ṣe rí ọ̀rọ̀ yìí, mò ń gbàdúrà pé wọ́n náà ti bẹ̀rẹ̀ campaign báyìí o.
Campaign ti bẹ̀rẹ̀ fáwọn olóṣèlú.
Campaign ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílẹ̀, campaign wọn, àwọn Fúlàní wọn á kọlù wọn.
Kì í ṣe pé àwa wo ibi tí wọ́n fẹ́ ṣe ìjẹ́jọ́ wọn sí, nítorí ó jẹ́ ní tó máa ń dunni jọjọ́ pé tó bá jẹ́ Haúsá àbí Fúlàní, Wọ́n máa die down ni.
Yóò dá ìdá ni. Ah, ọ̀ṣọ́ọ̀kì mi o.
Ó dàbí pé ok, kò ṣeé sọ lórí afẹ́fẹ́.
Kò ṣeé sọ, ẹ má sọ.
Kò ṣeé sọ lórí afẹ́fẹ́.
Ẹ má sọ.
Àmọ́ mò ń sọ fún yín, Ọlọ́run á bá wa, Ọlọ́run á la Nàìjíríà, sókọ Nàìjíríà yẹn, Ọlọ́run á là kọjá, Ọlọ́run á dẹ̀ gba ilẹ̀ Yorùbá fún wa.
Ok, a jẹ́ pé títí ìgbà mi, ẹ dágbére fáwọn olólùfẹ́ yẹn, já máa lọ.
Ẹ oníyàn ṣe, ọlọ́kà ṣe, ọlọ́bẹ̀ ṣe o, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀kọ́ àìbínú. Ẹ ṣe rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà, Ọlọ́run ọba kò ní jẹ́ kí ibi kó kan ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín o.
Gbogbo ibi tó dẹ̀ tó ń ṣẹlẹ̀, gbogbo àwọn tó ń kàn, Ọlọ́run á máa bá wa kàn sóò wọn.
Àmín.
Ọlọ́run á wá wo nínú ọlá ńlá ẹ̀, á gbọ́ àdúrà wa, á jẹ́ kí gbogbo ohun tí a fẹ́, tí a dúró lé lórí tó jẹ́ òótọ́, á jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́ lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín, gbogbo ohun tó jò tọ́.
Bẹ́ẹ̀ ni, á jẹ́ kí gbogbo ẹ̀ tẹ̀ wá lọ́wọ́. Àṣírí àwọn aṣebi, àṣírí àwọn aṣebi, lágbára Ọlọ́run kò ní bò ó, máa tú ni.
Àmín.
Á bá wa gbalẹ̀ Nàìjíríà, á bá wa gba Yorùbá Nation wa, ọkàn wa balẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, Ọlọ́run àfi alọ́kàn balẹ̀.
Orúkọ mi ò fi ìgbà kankan yí Babájídé ọmọ Balógun ni.
Kò yí padà rárá. Ẹ̀rù bà mí, mo ṣe fẹ́ fẹ́ ní Babájídé Sanwó-Olú.
Ìwà ọmọ Olúwa wo.
Tó ẹ̀yin yẹn wá, a jẹ́ pé a tún pàdé tó bá di lọ́la. Ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.